Bàbá Tẹ́síà, bàbá Àjọlá Olúwa, bàbá Adéwúrà, bàbá Bọ̀dé kékeré tó fi nípa, bàbá Isabella, bàbá Mọ̀súrà, bàbá Àyìnkẹ́, Àmínà.
Ṣé rí pé Auto Bola ti ya wèrè tán?
Adégoróyè, ọmọ ògbómi kójìká kójìká fẹ́ lára ìkúrẹ́.
Sọpọ́ lọ́hùn.
Ọmọ àríbi tó kù sọ̀gá. Ọmọ bíbí Ìjẹ̀bú tó gbà ìbálẹ̀ bàbá. Ọmọ bíbí Ìjẹ̀bú tó gbà ìbálẹ̀ yẹyẹ. Ọmọ bíbí Ìjẹ̀bú tó gbà náà ẹ̀dá pẹ̀lú. Ọmọ ọ̀fẹ́sọ̀ tẹ̀ kẹ́rù pọ̀ lọ́sẹ̀. Ọmọ dáadáa ipò àtẹ̀mọ́lẹ̀. Adégoróyè, aláyè dáàtì. Ọmọ ìlú Ọlọ́run ló ṣẹ́ṣẹ́ṣẹ́. Bàbá onínúure.
Ṣé rí pé ayé woman yìí rà pé kankan ti ń ṣe Auto Bola o? Ṣé rí pé orí Auto Bola ti yí pátápátá? Sọpọ́ lọ́hùn. Ayé o. Tó pé woman yìí ti ya wèrè o. But guys, don't you people think that there's something wrong with Auto Bola? This is getting out of hand. Kàtẹ́ pàtẹ́rẹ́tì o. Kí leléyìí náà, Auto Bola? Ṣé woman yìí wà òkè báyìí? Ó dàbí ẹni pé orí Auto Bola ti ń yí o. Wọ́n bá yín wí o. Ṣé ń gbọ́? Ah. Ẹ jọ̀ọ́, ó dàbẹ́ ni pé Wàsíù sin òkó fún Auto Bola. Ó dàbẹ́ ni pé Wàsíù fi nǹkan kan sí. Ó dàbẹ́ ni wípé Wàsíù sin banana fún Bọ́lá o. Because mi ò, ó dà pé woman yìí ti ń wọ wèrè díẹ̀díẹ̀. Tẹ́ bá yá máa ní pé orí Auto Bola pé wàhálà, orí Auto Bola ò pé rárá rárá rárá. Auto Bola ti ń wọ wèrè serious one. Eléyìí ò kì í ṣe ojú lásán mọ́ o. This woman is mentally derailed. You mean this woman spent all this money, all this money nítorí ọkùnrin? Ṣé ìyá ọkùnrin jẹ́ Auto Bola gbà tó kọ́kọ́ wá sáyé ni? Woman yìí depress o. Ah, Auto Bola ṣe pọ̀ tó ìyá aṣọ ló fi bò ó. Auto Bola ti wọ wèrè o. Mo ti bá abẹ ìyá sábọ́ọ̀dù kan bá wa wá gbò wèrè fún woman yìí o. Ṣé ẹ máa yọ owó tí olórí idiot yìí máa ná? Gbogbo àwọn tó ń jó, tó ń lùlù, tó ń ṣe wèrè lẹ́yìn ẹ̀yẹn, ṣé ẹ mọ iye tó máa san fún wọn nítorí ọkùnrin Auto Bola, nítorí ọkọ ọlọ́kọ, nítorí ọkọ ọlọ́kọ? Bọ́lá ó bímọ fún o, kò fẹ́ sílé, kò wẹ́ẹ̀dì ẹ, kò forúkà sí ẹ ní ọwọ́ ni o. Ẹ kàn ń ṣe boyfriend and girlfriend ní ẹ̀jẹ̀ ń jinra yín lásán ni o. Òun ló wá ṣe gbogbo eléyìí, ló fẹ́ kú báyìí. Ah! Bọ́lá, má jẹ́ kọ́mọ ẹ̀gbá ilé ní ọwọ́. Tó bá yá, ẹ máa ní wípé orí Bọ́lá pé. Ah, Auto Bola, ó dàbẹ́ ni pé ó yẹ ká try láti set up nǹkan kan fún Auto Bola. Ṣe mọ̀ pé sometimes tí èèyàn bá tún níṣẹ́, ó máa tún jẹ́ kéèyàn máa ṣiṣẹ́ tí kò ní mọ̀ pé ó ń ṣiṣẹ́. Ó dà pé Auto Bola gan ò ní good adviser. Ṣé kò sí family Auto Bola láyé mọ́ ni? Auto Bola, ṣé kò sí òlẹ́bí rárá rárá mọ́ ni? Ó kò sì ń yà mí lẹ́nu wípé kí obìnrin dẹ̀ wà báyìí, ó dẹ̀ fẹ́ kú nítorí ọkọ ọlọ́kọ báyìí. Wá sí ò máa fẹ́ wúmà ẹ̀ sílé rì, wá sí ò máa forúkọ sí ẹ lọ́wọ́ rì, ó máa bímọ fún Wàsíù Auto Bola. How many years ago ló àti Wàsíù ti ríra yín gbẹ̀yìn? Ìgbà wo lẹ ti fẹ́ ra yín gbẹ̀yìn? Kó wá ná adúrú owó yẹn, ó wá ná lọ ṣe musical because ó fẹ́ proclaim love ẹ sí ọkọ ọlọ́kọ. Tó bá yà wá máa fa àwọn èèyàn ṣe yẹ̀yẹ́. Auto Bola, ó sì kí o tó bá rẹ́ni. Ṣé o tẹ̀ wá rí, ṣé rí gbogbo àwọn tó ń pè ní fans ẹ̀yìn, àwọn gógó ní ètò àwọn ló fẹ́ ba tiẹ̀ jẹ́. Auto Bola, òun wo ra ẹ̀ láwò rẹ́rìn, wọ́n ń wò ẹ̀ láwò sunkún, wọ́n kàn ń tún ẹni máa jó lọ. Mò ń wẹ̀yìn ẹ̀, òun ni wọ́n hail ẹ, wọ́n hail ẹ. Auto Bola, jẹ́ kí èèyàn bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀. Obìnrin ni, from obìnrin to obìnrin. Ṣé ní gbogbo fuckery tó ń ṣe yìí, ẹ̀sán ni. Tí ọmọ ẹ bá dàgbà, ṣé ó fìpọ̀ ọmọ ẹ máa happy pẹ̀lú gbogbo eléyìí tó bá ń rí later later ni? O ò ṣe gbogbo eléyìí fún bàbá tó bí ọmọ yẹn fún o.
Ṣòfin pẹ̀lú ẹ̀mọ́ ọmọ ẹ̀ máa dùn later in the future tó bá rí gbogbo orí ibú tí ìyá ẹ̀ ti ṣe lórí ọkọ ọlọ́kọ kan ní ibì kan? Ṣòro pé inú ẹ̀ máa dùn ṣá? Àbí woman yóò kàn ti ń ronú kó tó sọ̀rọ̀ ni? Láì ṣàfiṣe, láì kì í ṣe àfiṣe Auto Bola, láì ṣe pé wọ́n fún ẹ ní èpè, wọ́n ṣépè fún ẹ, kí èèyàn dẹ̀ wà báyìí, kí èèyàn dẹ̀ máa ṣe gbogbo eléyìí. Auto Bola, ó nídìí ìrànlọ́wọ́ o. Auto Bola, ó nídìí ìrànlọ́wọ́ gidi gan ni, because eléyìí ti kọjá be careful. Auto Bola, ó ti kọjá be careful, ó nídìí nǹkan kan. Ṣé Auto Bola ò níṣẹ́ lá ní Canada tó wà ní? Because ó dàbẹ́ ni wípé tíyàn bá tún níṣẹ́ sometimes náà, ó tún máa jẹ́ kéèyàn wà á dà pé idleness tó idle yẹ kí depression yẹn. This woman is sick inside. She's literally depressed. Last stage of depression òun ló wà. Tí kò bá dé take notice, ṣé rí ọmọ ẹ̀ yẹn, ó yẹ kán pe social service fún káwọn ọmọ yẹn kán wá gbọ́ ọmọ yẹn ní ọwọ́ ẹ̀, because ó ò ráyè àti tọ́jú ọmọ ẹ̀ gan. Obìnrin máa jókòó, wàá ṣe live 4 hours lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, ó tajà, ó ní kankan tó ń ṣe lórí ẹ̀. Ìgbà wo ló fi ń ráyè tọ́jú àwọn ọmọ ẹ̀, Auto Bola? Ìgbà wo ló fi ń ráyè ṣiṣẹ́ fún ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀? Gbogbo àwọn tó ń pariwo Franca Esabod kínní kan, wọ́n máa ti ṣe nǹkan lẹ̀ fọmọ wọn. Gbogbo fúrókì tó ń ṣe ìyá òun yẹn multitask ni wọ́n níṣẹ́ lọ́wọ́ tó ń ṣe, wọ́n ní iṣẹ́ lọ́wọ́ tó ń ṣe. Auto Bola tó fẹ́ kú lórí ọkọ ọlọ́kọ, tó fẹ́ ya wèrè lórí ọkọ ọlọ́kọ yìí, nítorí pé èèyàn kan dé tiẹ̀, ó ti dọ̀ràn, ó fẹ́ gírídá ikú sí ní ọrùn Auto Bola. Hey! Wonder shall never end. Mo rí fídíò yìí, àwọn mọ́mì kan náà tiẹ̀ gbé ránṣẹ́ sí mi. Mo kọ̀ wò, mo rẹ́rìn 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 pé ẹ́ ah, mo tún wá rò pé ọ̀rọ̀ ẹ̀ ń ṣe ọ̀rọ̀ ẹ̀rín. Auto Bola, ó nídìí ìrànlọ́wọ́. Ẹ́ ìyàwó tí Wàsíù gan gbé sílé, gbogbo àwọn tó bímọ fún gan, wọn lọ ṣe gbogbo mísíkà báyìí nítorí ẹ̀ o. Tó bẹ̀rẹ̀ sí ní kì í èmi ìyàwó Ìjẹ̀bú kìnnìkan kìnnìkan, ṣó ti fẹ́ sílé ní Auto Bola? Ṣó fi ring sí ẹ lọ́wọ́? Kò máa propose sí ẹ, kò máa promise ẹ, ẹ kàn ń jíyarin, ẹ kàn tẹ̀ ń ṣe normal ní. Must all relationship lead to marriage? Auto Bola, àwọn obìnrin kan wà, wọ́n kàn máa tọ̀nù, fling. They want to turn fling to marriage. They want to turn fling. Ṣé ìwà tí ẹjọ́ ní ẹjọ́ bára yín sọ pé màmá rẹ̀ ara yẹn ni, ṣó engage rárá ni àbí Auto Bola? Báwo ni gbogbo ṣé family Auto Bola ò sí láyé mọ́ ni ẹ̀yìn èèyàn? Ah, ó jọ mí lójú o nínú ayé tí ayé wà yìí. Auto Bola is still stuck in the past, guys. We need to help this woman. This woman is stuck in the past. She's having difficulties moving on. And she has a child with her in that house. She does not even have time to take care of her child. She's always live for 4 hours, 3 times, 4 times in a day, without nothing significant that she's saying. No information. She does not do educative. Abẹ́rẹ́ sí ni máa pèdè òṣì. Bó ṣe ń ka Bible ló ń ṣe pè ló ń ṣe gbogbo ẹ̀. Ọmọ ẹ̀ wà ń bẹ̀. Irú role model woman jẹ́ sí ọmọ ẹ̀. Ṣé wọn ò ní bá wọn pe family ẹ̀ kan wá gbọmọ lọ́wọ́ woman? Ìjọ kan ló ń ṣe live nígbà tí Wàsíù joyè. This woman, bó ṣe fẹ́ wọ wèrè, ọmọ ẹ̀ kọjá, ọmọ yẹn look sad. Ó ní kọ́ ọmọ bá wọn ṣe kankan lórí fóònù, ṣe mọ̀ pé kò kàwé, kò mọ̀ kankan ṣe. Ọmọ yẹn wá wá síbi kámẹ́rà, dẹ̀ máa ṣọ́ ọmọ yẹn sí kámẹ́rà. Tó bá rí ọmọ yẹn, that lady was not happy inside. Somebody commented and say, why is the daughter unhappy? Ó ní wípé Wàsíù, ṣé o ti rí pé o ti ń jẹ́ kọ́mọ mi máa ronú bèmí náà ṣe ń ronú? Ṣé o ti ń jẹ́ kọ́mọ mi máa ronú? Mo ti oúnjẹ fún un, kò jẹ́, ó ní òun ní appetite. Auto Bola dìde lọ sí pot ọbẹ̀ wò, ó ṣe gbogbo ẹ̀ pé òun ṣe gbogbo ẹ̀ pé Wàsíù affect òun nìkan, tún affect ọmọ òun. Auto Bola ò ní tọ́jú ọmọ ẹ̀. Auto Bola ò mà ráyè tọ́jú ọmọ kankan. Family Auto Bola, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa wò ó ràn lélẹ̀ tí ṣé nígbà tó bá dáwọ́ ọjà kẹtẹ́ understand it kọ́ bá gbọmọ? Auto Bola is not fit to be a parent, to be a mother. That woman is not a mother. Auto Bola is not a mother, and she's not a good role model. All you are fans tí ẹ lè advice woman, tí ẹ lè ràn ní ọwọ́. Ah, Ọlọ́run á bí yín o, Ọlọ́run á bí yín, Ọlọ́run á bí yín. Ah ah, ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ full video yẹn, máa send ẹ̀ sí yín. Tẹ́ bá need ẹ, wá ẹ gbá mi lórí WhatsApp. This is disgusting and very, very annoying, very annoying.
Ah, mo shock, ó jọ mí. Àní ṣe mo rẹ́ni tí mo róòlù lẹ́ẹ̀lẹ́ pé kí lélẹ̀ àṣọpọ̀ tó yìí Auto Bola, àṣọ Auto Bola pọ̀ tó yìí. Kábíyèsí Ọlọ́run, lọkùnrin tó promise ẹ má rí tó fi òrùka sí ẹ lọ́wọ́, tó lè ná gbogbo owó oníbó ṣe ń gbé lọ tó lè ra ticket fún, ó ra mọ́tò fún, ó pa ilé. Auto Bola jókòó síbẹ̀, òun sọ pé ó ń pa gbogbo àwọn èèyàn, ó dẹ̀ wà mẹ́ lóṣojú ẹ, ó dẹ̀ ṣe anything, ó help àwọn people tó ń pa. Olórí ibú ni woman yìí o, àkóṣìbérò gbáà ni. Mo sọ pé Wàsíù máa fi ijọ́ tó pàdé, á máa fi gégùn lójoojúmọ́, á máa fi gégùn ìyá àwọn ọmọ Wàsíù, àwọn ìdílé ẹ̀, àwọn tó jó olólùfẹ́ ẹ̀ gan, wọ́n máa bá a máa fijọ́ tó pàdé ẹ̀, because eléni ní burúkú ni ẹ́, àṣìgbé obìnrin, ẹni tí yàn gbọ́dọ̀ pàdé lọ́nà kíyàn bá sọ̀rọ̀ ni ẹ́, òun ṣẹni tí yàn ń pàdé lọ́nà rárá. Wọ́n máa fijọ́ tó pàdé ẹ̀ fi gégùn. Auto Bola, you are doing too far. You need medical help. You are having difficulties moving forward. You're not getting funny anymore. You're not funny. This is not funny. I don't think how this is fun to you. This is not funny anymore. You have a problem. You need medical attention. Thoroughly counseling. Your child, your daughter needs as well. You think she's happy looking at you, constituting nuisance? You think she's happy? No, no, no child wants to see their parent unhappy. Auto Bola, you are not a mother. I really sympathize with your daughter. Honestly, I can't imagine what she's going through at her teenage year. Honestly, ó yan ẹlẹ́dàá ọmọ ẹ̀ jẹ. Auto Bola, tọ́jú ọmọ ẹ̀. Wàsíù ò fẹ́ ẹ̀. Sórí gbogbo eléyìí tó ń ṣe yìí, ìtìjú gan ló yẹ kó jẹ́ sí Auto Bola. Ó ti ju gbogbo eléyìí lọ náà. Wọ́n máa ní nǹkan tí wọ́n bá ti jù lọ, yẹn ti jù lọ. You should be more than this by now. You should have learnt your lesson. You should come back in full giant force. O ní àti exonerate ara àbí àti validate ara ẹ̀. Ọlọ́run máa validate ẹ̀. Tó bá máa rí ẹ̀sán, ó máa ní àwọn kọ̀ọ̀kan tó máa ṣẹlẹ̀ tí èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ sí gan. Tó yẹ pé jẹ́ pé ìwọ̀gùn wà bá brace ara ẹ̀ up. Fúnra ara wọn ló máa validate ẹ̀. Fúnra ara wọn ló máa exonerate ẹ̀. You don't need all this nonsense that you are constituting, honestly. Yorùbá, ètekéte wa ó pọ̀. We are hypocrites. Yorùbás, we are hypocrites. Ẹ jẹ́ ká sọ, ẹ rántí ọjọ́ kìíní àná, Regina tó fẹ́ Ned. We are all cast Yorùbás were the among number one people that were castigating that girl, castigating her mother, allowing her to marry Ned that is old enough to be even the mother's father. Meanwhile, we forget that our own very prominent number one monarch, Aláàfin ti Ọ̀yọ́, part of the first class king in Yoruba land, equally is up to the task, even more than the one that Ned is doing. But Yorubas, we used to cover our own, and we are the first that will see other people's own and start saying this, start saying that, dragging it while we cover our own. This is Queen Damilola. She is 22 years. She just gave birth to a baby boy some few days ago. A very small girl. This is Queen Omo Moji. This is Queen Moji. She is also a very young queen, a wife of Alaafin of Oyo. She has a baby girl and a baby boy. This is Queen Omobolanle. This is her mother. You see that her mother is actually young. The mother should even be the one that the king will marry, other than this, you know, this ladies, them, these young women. This is Queen Anu. She gave birth. She was the last wife until Baba married Damilola just last year. She gave birth to twins, two, one girl and one boy last year, 2019. Queen Anu, very young woman. This is Queen Omo. She's young as well, probably 30 or 28. She has a boy and also a twins boy for him last year, 2019. This is Queen Omo Folashade called Gold. She has triplets. I like her. This is Queen Ajoke. She has a baby boy and then she has twins, baby boy as well. Same with Queen Omo, because they are friends. I think Baba just married, ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni bàbá kọ̀ púpọ̀ ní two sọmọ ni bàbá ṣe tán fi ríra wọn rí. Now Yorùbá, a máa rí ti ẹlòmíì. Àwọn Àwọn ìyàwó àwọn prominent ọba Aláàfin of Ọ̀yọ́, the same Aláàfin of Ọ̀yọ́ tó ní pé kí Wàsíù ipa àwọn ọba kan tán mọ títán lọ club. Bàbá, ṣé ẹ ti gbàgbé ni? Àwọn ọmọ kéékèèké tẹ́ ẹ kó sábẹ́ náà ń kọ́, ṣé ẹ ti gbàgbé ni? Yorùbá wa la rí nothing that Yorùbá did not say about Regina mother and Regina. Meanwhile, our own that our own some kings are doing is worst, is worst.